Jésù bá dé láti pín èrè náà, bójọ́sán tàbí lóru, yóò wá bá wa níbi tá a gbé ṣọ̀nà pẹ̀lú àtùpà wa tí ń tàn. A lè wí pé amúra tán ara láti lọ sílé dídán. Yóò wá bá wa o níbi tá a ti ṣọ̀nà, dúró títí Olúwa yóò fi dé. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ogun lé o. Ah, Adéyẹmọ máa kú tó máa tó jọ́ mẹ́ta. Ogun lé o. Hey, Táíwò Àtọ̀dá tún máa pàdé lórí TikTok lálẹ́ yìí. Ogun lé o, bá mi ẹ á bá mi jà o. Ó lé, ó lẹ́lòmíràn sínú oko, ó lẹ́lòmíràn ò gbé ṣàjò. Ogun lé, ogun lé o, ogun lé o, ogun lé o, bá mi ẹ á bá mi jà o. Ọ̀pọ̀ lára Samaria tógun lé lọ Jẹ́ríkò. Hey! Ọ̀pọ̀ lára o Bethlehem ètò ogun lé lọ jìbìtì jàre. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ̀yin kan tẹ́ ẹ lọ sọ lórí platform mi tí mo sọ̀rọ̀, ìmí inú yín, orúkọ tí mi ò dá ẹ dá. Ìmí inú yín, ẹni kò yẹ kí n gbẹnu sọ̀rọ̀, orí yín ti burú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kò yẹ kí n gbẹnu sọ̀rọ̀ yìí, mi ò kí ń ṣe ẹgbẹ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ pé kí n má gbẹnu sọ̀rọ̀, mi ò ń ṣe ẹgbẹ́ yín. Ṣé nítorí pé mo ti rí jáńjálá bí ẹran orí ìrẹsì? Ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ́ bá rí ẹni tí wọ́n bí lé mi, ẹ máa dọ̀bálẹ̀ fún ni. Ọmọdé lẹ pè mí ṣá. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tí mo ṣe ẹ ẹ ẹ ẹ fún tí mi ò ń ṣẹgbẹ́ wọn, mi ò ń ṣẹgbẹ́ yín. Tẹ́fí máa ní ọ̀rọ̀ wo ni mo máa dá sí kí n má sọ̀rọ̀ okó àtòbò. Ọlọ́run ló máa mú yín lẹ́nu, ló máa fi kọ́kọ́rọ́, ló máa ti ẹnu yín, ló máa ti pa. A ní ohun tí ò da ò da, kò lórúkọ méjì, kò da ní orí yín ti burú. Mo ní Jésù ò lè dé sáàrin yín mọ́. Ibi báyìí ni Jésù ń gbé. Mo ní irọ́ lẹ̀ ń pa. Ẹni tó bá ń sin Ọlọ́run, ẹni tó ń sin Ọlọ́run, tó ń jèrè ọkọ̀, tó jẹ́ pé Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún, kò kí ń sin ènìyàn, kò kí ń bẹ̀rù nǹkan tí ènìyàn máa sọ. Ẹni tó bá ń sin Ọlọ́run ò kí ń sin ènìyàn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹnu ló pè yín, ikùn ló pè yín, ebi ló pè yín. Òun ló ṣe jẹ́ wípé ẹ máa máa wojú kẹ́ tó ṣiṣẹ́ tí Ọlọ́run ọba gbélé yín lọ́wọ́. Ẹni tó ń sin Ọlọ́run ò kí ń sin ènìyàn, kò ń sin ènìyàn. Mo wá ń sọ̀rọ̀ orúkọ tí mi ò ẹrù pẹ́rù ń bà mí, ẹ̀rù ò bà mí, nǹkan tí ò da ò lórúkọ méjì. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ògo ẹni tí ayé bá ń pa, ẹni tí ayé bá ń ṣe bẹ́ẹ̀, ògo máa ń dààmú ológo ni. Ẹni tí ò bá ní ògo láyé, ayé ò kí ń gbógun tì í. Ẹni tó bá lógo láyé, olórí ogun ni ogun máa ń dojúkọ. Orí yín ti burú. Mo ní Jésù ò sí nínú yín mọ́, Jésù ò sí lọ́dọ̀ yín mọ́, Jésù ò sí lọ́dọ̀ yín mọ́. Ẹ sọ̀rọ̀ Ọlọ́run, ẹ ikùn yín lè, ikùn yín ló ń ṣe yín, ẹnu ebi ló ń pa yín, oúnjẹ lẹ̀ ń wá. Àwọn tó sin Ọlọ́run, tí wọ́n yin Ọlọ́run, ẹ lọ́wọ́ màmá Bọ́lá rẹ̀, màmá Bọ́lá rẹ̀. Èèyàn kan ti fẹ́ ṣiṣẹ́ fún mi rí nígbà tí mo fẹ́ ya fíìmù Okó Àtòbò kan ti pẹ́. Bọ̀bọ́ yẹn ní tóun bá ya iṣẹ́ yẹn, tóun bá forúkọ òun sí, tí màmá Bọ́lá rẹ̀ bá rí, ó ní màmá yẹn ò ní gbéṣẹ́ fóun mọ́. Mo ní kí ló dé? Ó láwọn wọnú chọ́ọ̀chì kan jọ́ kan, ó ní màmá yẹn rí ìyàwó pásítọ̀ chọ́ọ̀chì yẹn tó tí ò wé orí ẹ̀, tí ò wé orí ẹ̀ débi wípé ó kàn jókòó síwájú ọ̀tà, kò wé orí nǹkan kan. Ó ní màmá yẹn dẹ̀ kí báàgì ẹ̀ mọ́lẹ̀, ó ló bọ́ta, ó lọ. Mo ní kí nìyẹn wá mi ṣé yẹn wá ní kíní kan. Àwọn ìyá tó wà consistent, àwọn dé pé àwọn yẹn àwa bá wọn lẹ́nu iṣẹ́ yẹn ni wọn ọ̀dẹ̀ tí ìyípò padà. Àwọn yẹn ẹnu ikùn ò pè wọ́n, ebi ò pa wọ́n, nǹkan tó fẹ́ jẹ ò pè wọ́n, Ọlọ́run ló pè wọ́n. Ẹ̀yin wèrè kan tẹ́ ń sọ wípé kí náà sọ, Jésù ò pè yín, ikùn ló pọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, ó lè ní yín tẹ́ máa jẹlẹ̀ ń wá. Jésù ò pè yín, Jésù ò sí láàrin yín mọ́. Ó ní ǹjẹ́ èmi yóò bá ìgbà àgbọ́ láyé nígbà tí Mi mọ bó ṣe kọrin yẹn mọ́. Ọlọ́run ò lè bá gbàgbọ́ láàrin yín mọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò lè bá gbàgbọ́ láàrin yín mọ́. Gọ̀ǹgọ̀ á sọ lọ́jọ́ ìbẹ̀wò Ọlọ́run máa ṣe níṣó paramọ́lẹ̀ lábẹ́ aṣọ, àfọ̀rọ̀kẹ́lẹ́ bá tẹni jẹ́. Wonúwonú ń bọ̀, wonú wonú ń bọ̀, yóò wonú rẹ, yóò wonú mi, wonú wonú ń bọ̀. Kàmíyẹ ò bàbá, kàmíyẹ kú ìjọba rẹ, má má jẹ́ ìṣẹ̀lẹ̀ yá, rántí mi sí rere Olúwa. Gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín máa ṣẹlẹ́yà ni. Ẹ lè rí ìjọba ọ̀run wọ̀ tó rọ́ lè níyìn, ikùn ló pè yín. Gbogbo àwọn ẹ̀múṣọ̀ tẹ́ máa ń fi sí ọ̀rọ̀ yẹn, ebi ló ń pa yín. Ẹni tó bá ń sin Ọlọ́run kò kí ń sin ènìyàn. Ẹni tó bá ń sin Ọlọ́run kò kí ń bẹ̀rù ènìyàn, kò kí ń bẹ̀rù nǹkan tí ènìyàn máa sọ. Ẹni tó bá ń sin Ọlọ́run ò kí ń ní favourite. Ẹni tó bá ń sin Ọlọ́run kò kí ń sọ pé èèyàn báyìí ni mo lè ṣe. Jésù ò wá fún ẹni tí ò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀. Jésù ò wá fún ẹni tí ebi ń pa, fún ẹni tí ó ti yó. Ẹni tẹ́bi ń pa ló wá fún. Kẹ́kọ̀ọ́ sì dànù. Gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ lórí platform mi, tẹ́ ẹ ní dárúkọ mi, dárúkọ àwọn orúkọ tẹ́ ẹ dá yẹn. Ẹ kí mi ò kí ń ṣe, mi ò ń ṣe ọmọdé. Ṣàwáwù ni wá, ṣàwáwù àbí kí tún jù lọ gan. Ẹ má ti torí pé mo rí tán gángan bí ṣíbí òyìnbó. Mi ò ń ṣe baby, mi ń ṣọmọ àná. Ẹ lè sọ fún mi pé báyìí ni mo ṣe máa sọ. Mi dárúkọ anybody, but Jésù ò sí nínú ilé yín. Jésù ò sí nínú ìlú yín yẹn mọ́. Ìhà yìí ni Jésù ń gbé. Inú níbí ni yín ti pọ̀ jù. Ẹ̀kọ́ ebi ló ń pa yín, ọ̀fun ló pè yín, Ọlọ́run ò pè yín. Àwọn màmá tọ́lọ́run pè, àṣírí lára wọn pọ́lọ́run pè wọ́n. Ọ̀fun ló pè yín, olè ní yín. Ẹni tó bá ń sin Ọlọ́run, ẹni tó ń bẹ Ọlọ́run, ẹni tó ń sin Ọlọ́run ò kí ń sin ènìyàn. Ẹni tí ó bá fi Ọlọ́run mọ́ mámónì la máa bẹ̀rù pé tí bá ṣe báyìí, kí làwọn ènìyàn máa sọ tí bá ṣe lè. Mo sọ fún yín wípé sẹ́ bó jágbára kàkà lọ lódodo yóò fi là. Hey! Níbo ni ẹlẹ́ṣẹ̀ yóò kọjú sí? Ajá sáré títí ó kọsẹ̀ lọ́nà iye ẹ̀. Kágùtàn tó láṣòro, dákun mú mi délé. Jọ̀wọ́ mú mi délé rẹ̀ o bàbá. Hey! Jọ̀wọ́ mú mi dé ìjọba ọ̀run. Ah! Jọ̀wọ́ mú mi délé rẹ̀ o bàbá mi. Kẹsẹ̀ mi máa ṣe yẹ. Paradíṣe ìlú ògo. Hey! Ọkàn mi ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run. Mímọ́ lórí wọn lọ́run. Kàmí ẹ lọ́jà ìkẹyìn, dákun mú mi dé. Àwa tá à ń ṣiṣẹ́ okó àtòbò, ìwọ orí burúkú tẹ̀ ń wù láwùjọ, àwọn ò lè wú. Àwọn ò lè wú. Ìwà tẹ́ ń wù, àwọn ò lè wú. Okó àtòbò dẹ̀ là ń ṣe. Wà bẹ̀rù rẹ níbodè. Wà á bẹ̀rù rẹ níbodè. Gbogbo yín lẹ máa bẹ̀rù yín. Gbogbo ìwà tẹ́ ń wù, gbogbo iṣẹ́ wa tí a ń ṣe, gbogbo ìwà tí a ń wù, gbogbo ọ̀rọ̀ wa tí a ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, nítorí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa sí dájọ́ àti gbogbo ohun ìkọ̀kọ̀, ire tàbí ibi. Gbogbo yín ẹ ti sọ ẹ̀mí mímọ́ nù, ẹ ti sọ Ọlọ́run nù. Ebi ló ń pa yín, ẹ fẹ́ ra gold, ìyà ló ń jẹ yín, oúnjẹ lẹ fẹ́, ikùn ló pè yín, Ọlọ́run ò pè yín mọ́. Ẹ ti ẹ̀mí mímọ́ Ọlọ́run ti dágbére fún yín, ara lẹ fi ń ṣiṣẹ́. Ẹ̀mí mímọ́ ò sí lára yín mọ́, torí tí ẹ̀mí gbadígbadí má gbàbẹ́ bá wà lára yín, ẹ ní ṣìrìn, ẹ ní ṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín ṣìṣe nítorí pé ara lẹ fi ń ṣiṣẹ́. Àwa ò sọ pé àwọn ò fara ṣiṣẹ́, ọ̀rọ̀ okó àtòbò làwa ń sọ. Ẹ̀yin lẹ̀ mọ́, ẹ̀yin lẹ máa wàásù fún àwa yìí, àwa tó jẹ́ wípé Ọlọ́run ló máa dájọ́ oníkálukú. Ẹ má wọ̀rì. Mo ní Jésù ò sí lọ́run láàrin yín mọ́. Ẹ ti fi ìwà ìmọ́ra, inúnibíni, àgbèrè, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, asọ̀, àrankàn, ìsọ̀rọ̀ mẹ́nìkejì lẹ́yìn láì dá, ẹ ti fi lé Jésù lọ láàrin yín. Kò sí Jésù láàrin yín mọ́. Tí wọ́n ní tí akọ́bá ti tọ́, wèrè ló kù, wèrè ló kù láàrin yín. Jésù ti lọ, kò dẹ̀ ní padà wá sáàrin yín mọ́.
Ó ti dágbére fún àárín yín torí pé inú ìwà yín ò dáa. Ìkà ni yín, ìkà, ìkà kò sí láàrin yín mọ́. Ó ti dágbére, wèrè ló dẹ̀ kù fún yín tẹ̀dẹ̀ ń ṣe. Gbogbo èyí tẹ̀ sọ pé what is your own, Ọlọ́run ló máa pa yín lẹ́nu mọ́. Bí ó ń ṣẹgbẹ́ yín, ẹ̀yin kọ́ lẹ máa sọ bí mo ṣe máa sọ̀rọ̀ fún mi. Mi ò ń ṣẹgbẹ́ yín, mi ò ń ṣọmọdé. Tábà máa fi rí few years náà sí, èmi náà máa sọ pé mo fẹ́ gbẹ́nu lé 60. Bí mi bá tiẹ̀ tí ì débẹ̀, èmi náà ń ṣọmọdé. Ẹ má ti torí pé mo ń lọ sí gym, ojú mi mo dàbí baby àná. Mi ń ṣọmọdé. Tẹ bá rí mi tí bá ń sọ̀rọ̀, ẹ rí pé skin mi gan ti ń sag díẹ̀díẹ̀. Mi ń ṣọmọdé. Ọlọ́run fún mi láwọ̀ ni. Tẹ bá rábúrò mi, ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ yamayama, don't talk, ẹ máa dọ̀bálẹ̀ fún ni. A ní tí ò da ò da, kò lórúkọ méjì, kò da ni, kò da ni, kò lórúkọ méjì. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dress ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ polish ẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé, kò da, kò da ni. Nǹkan tí ò bá da, kò da ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè dress ẹ̀ láyé. Láti wákàtí, láti ìsálú ayé dé òkè ọ̀run lọ́run, Ọlọ́run gan mọ̀ wípé àwọn áńgẹ́lì ń banújẹ́ fún ìwà yẹn ni, nítorí pé Bíbélì sọ pé ayọ̀ wà fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronúpìwàdà. Tí ẹni tó bá lòun tí ibi tó yẹ ká ti bá ọgbọ́n, tá bá bá ọgàn bẹ́ẹ̀, àwọn áńgẹ́lì lọ́run á máa banújẹ́, inú wọn ń bàjẹ́, nítorí pé ó ṣeé ṣe kírùgbà tó wáyé yẹn kó kán jèrè ọkàn. Inú àwọn ogun ọ̀run gan ń bàjẹ́ fún ìwà yẹn. Mo ní kò dáa. Ẹ̀yin kan wá dúró sórí platform mi, ẹ wá ní wọ́n sọ̀rọ̀. Ta ni yín? Ta lẹni tó lẹni kọ́ má sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ń ṣe èrè. Ta ni ẹni tẹ́ni kọ́ má sọ̀rọ̀ ẹ̀? Ta ni gbogbo yín? Tí ò bá ṣe pé bí yàn kọ̀ dákẹ́, èèyàn kọ̀ pé ẹ mọdé lẹ pè mí ni. Ẹ̀yin tó yẹ kémi máa sọ fún yín ipe kẹ́ máa sọ̀rọ̀, ẹ̀yin sọ fún ìyá tó ti ń gbẹnu, tó ti ń wọ 60 lọ́ọ̀kan, ẹ̀ ń sọ fún wípé kó má sọ̀rọ̀. Ayé yín ò dẹ̀ ní dáa. Ìyá tó ti ń wo 60 lọ́ọ̀kan, ẹ̀ ní kó má sọ̀rọ̀. Ọmọdé lẹ pè mí, ọmọ àná lẹ pè mí. Àbẹ́ mọ̀ pé tí wọ́n bá ti wà ní 51, tó ti kọjá 54, 55, mọ̀ pé ó ti wo 60, ẹ ti yá wèrè ni. Ẹ̀ ní kémi má sọ̀rọ̀. A ní nǹkan tí ó ṣe, a ní nǹkan tí ò da ò da ní. Jésù ò wá sáàrin yín mọ́. A ní kò sí Jésù mọ́ láàrin yín. Ẹ̀mí Ọlọ́run ti dágbére fún yín. Nǹkan tí ò da ò da. Ẹ lè polish ẹ, ẹ lè dress ẹ, ẹ kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ make it right is wrong. All shades of wrong ni, all shades of wrong ni. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ polish ẹ̀. A ní ọ̀nà fún òun ló pe ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ò pè yín. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alàyè ti dágbére fún yín. Ẹ ti di kòròfo, a ti sọ yín di agolo míìkì, a ti lò yín lápò pàtì. Ẹ̀yin wá ń sọ ní ẹ sọ lórí ẹ akọ máa sọ̀rọ̀, ẹ máa ní don't talk about it, talk about okó àtòbó. Orí yín ti burú. Ọpọlọ tó wà lórí tèmi ṣó wà lórí tiyín ni? Nǹkan mélòó ni mo sọ lórí ìkànnì yìí tí ò right? Ṣe bí ẹ máa ń twist ẹ ni. Ẹ sọ nǹkan tí mo dá sí tí kò right táwọn èèyàn kì í padà. Èyí tó bú mi nígbà Àṣàkẹ́ tó bú mi, ó padà wá bá mi nínú inbox tó fẹ́ bẹ̀ mí. Mi ò faraba, mi ò fi ojú sílẹ̀ fún ni. Mo lè gbé message ẹ̀ síta fún yín. Ó padà, ṣebí ẹ padà bọ́ta tán ní ẹ̀jẹ̀ má bàa wá pẹ́ mọ́. Kí ni mo sọ ń gbà yẹn? Ẹ má gbé ọmọ ọlọ́mọ wá síta. Ẹ sọ nǹkan tí mo sọ tí ò right rí tí ọmọ ẹranko yìí ò kí ń padà yá iná gbẹ̀yìn. Ó padà wá bá mi nínú inbox, ó fẹ́ wá bẹ̀bẹ̀ mi. Mo sọ fáwọn tó rán sí mi pé I'm not gonna give him attention. I won't give him attention. I don't want him to beg me. Nínú ọdún tó wà, ó sì kí mi, mi fún l'attention ni. Ní ìtọ́ lóun ṣe ṣó fún mi tó bú mi. Ẹ sọ nǹkan tí mo sọ. Ara mi lè gbóná, mo lè fi gbóná ara sọ. Ẹ sọ nǹkan tí mo sọ tí ò right rí. Ẹ sọ nǹkan tí mo sọ tí ọmọ ẹranko yìí ò padà wá yáná ilé padà. Èmi ò mọ bó ṣe ń dress ọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ó wrong dá látàyè yìí. Àwọn áńgẹ́lì òkè gan mọ̀ pé wrong. Àwọn ìjọba ọ̀run, áńgẹ́lì ọ̀run ó mọ̀ pé wrong. Adẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀yin wá ń sọ mo ò fẹ́ dá, mo ò sọ̀rọ̀, mo kọ̀ rọra sọ̀rọ̀ mi. Ẹ̀yin wá ń sọ̀rọ̀ lórí platform mi kí n má sọ̀rọ̀. Tari bá bá lákú bá bá yín tó máa ní kí n má sọ̀rọ̀? Ọmọ ọdún mélòó ni yín? Ẹ̀yin tẹ́ ẹ̀tọ́ àwọn ẹgbẹ́ àwọn àbúrò mi àlé kẹta, ọmọdé lẹ pè mí ni, ọmọ àná lẹ pè mí ni, ọmọdé lẹ pè mí ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ta belé mi kẹta, ẹ máa sọ̀rọ̀ pé kí n má sọ̀rọ̀. Ta ni yín láti sọ fún mi pé kí n má sọ̀rọ̀, ẹ kí n má dá sí, kí n má sọ̀rọ̀ okó àtòbò? Ẹ̀yin lọ́pọlọ yín ò ju okó àtòbò lọ náà.
Ẹ̀yin lọ́pọlọ yóò ju okó àtòbò lọ. In tó wà lọ́pọlọ tèmi, ó ń ṣẹ̀rù bà èmi gan, ó ń ṣẹ̀rù bà mí. Ìkànnì ẹ, small time now you come and apologize. Èyí tó ṣẹlẹ̀ ṣẹ́ níbi tí mo apologize, tí n bá apologize, màá ti rí fúnra mi pé, "Ah, Yinka, you need to apologize." Màá dẹ̀ bọ́ta gẹ́gẹ́ bí ọmọlúàbí, màá lọ ṣe apology. But nǹkan tí n bá believe pé right, tí n bá apologize, kí n kú. Tí n bá tender apology lórí nǹkan tí n bá dúró lépo right, kí n kú. Ẹ̀yin ìkà ọ̀bàyéjẹ́, ẹ̀yin ọ̀bàyéjẹ́, abọ́ ògo jẹ́ fọlọ́go, ẹ̀yin arínú arógo kájú orógo, abọ́ ògo ẹni ẹlẹ́ni jẹ́. Ẹ̀yin wá bọ́ sórí platform mi, ẹ̀ ń sọ pé mo ṣe sọ̀rọ̀, orí yín ti burú. Ṣé mo dárúkọ ni? Tí bá tiẹ̀ wá dárúkọ so kámbèlè tẹ́ ẹ̀ gbórúkọ lẹ́nu mi, ṣé mo wá ń ṣẹgbẹ́ yín ni? Ṣé ẹni tẹ́ ní pé kájọ sọ, ṣé wàsàwáwù kọ́ ni wá ni? Àbẹ́ ń ṣe èrè ni? A ní nǹkan tó ṣẹlẹ̀, all shades of wrong ni, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dress ẹ̀. Ìjọba ayé àti ọ̀run, àwọn ogun ọ̀run lókè gan mọ̀ pé wrong. Àwọn ogun ọ̀run, àwọn màlẹ́kà lọ́run, ó wrong. Sentiment apart, ẹ face, say the truth and let the devil be ashamed for once. Ó wrong. Adẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ wá attack mi lórí kíní tí mo tiẹ̀ dárúkọ. Àwọn áńgẹ́lì lọ́run gan, inú wọn bàjẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ láti kọ̀wé rẹ̀ pé ẹni ìpè Ọlọ́run ni. Ẹni tó bá ń sin Ọlọ́run ò kì í sin ènìyàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ìfun ló pè yín, olè afẹ́ ayé, olè olójú kòkòrò ló pè yín. Yẹ́ kò ṣe Ọlọ́run ló pè yín, ń tẹ́ ẹ máa jẹ ló pè yín. Àwọn tí wọ́n tó ti fi àmọ́ àwọn aláwọn bọ́lá rẹ̀ wọn látijọ́ tí mo ti mọ màmá yẹn, the same, ó wà consistent, the same thing shade ló wà láyé ẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ gbọ́ nǹkan tí bàbá Mósè sọ fún Kérúbù àti Séráfù ni. Ó ní bàbá Mósè mi kéde tọ̀sán tòru o, ó ní ẹgbẹ́ Séráfù, ẹ jẹ́ ká mọ odi ìfẹ́ tó ń wó lọ, odi ìfẹ́ tó wó, ìjọ Ọlọ́run tó dá oró, ẹ jẹ́ ká mọ odi ìfẹ́ o tó ń wó lọ o. Báwo lẹ ṣe fẹ́ mọ odi ìfẹ́ nígbà tẹ́ ti kọ èèyàn mọ́gi àgbélébù nínú ọkàn yín? Ẹ̀yin tá a yẹ ká máa wò ní gẹ́gẹ́ bí jígí, disappointment lẹ jẹ́. Ẹ̀yin tá a yẹ ká máa wò bí àṣekọ́ rere pé mo fẹ́ kí n dàbí Jésù, ẹ̀ dàbí èṣù gan, torí èṣù gan better yín kámbèlètè Jésù. Èṣù òun ni balógun pàṣà, òun ni olórí ogun lóde ọ̀run kọ́lọ́run tó lè wá sílé ayé. Nílé tó dẹ̀ lè wá sáyé, kò gbàgbára lọ́wọ́ ẹ̀. Èṣù ò dẹ̀ ṣe anybody, kò ní tọ̀yàn. Ìwọ ló ẹ̀yin lẹ́ máa lọ tọ́ èṣù. Ìwà wo ẹ fi wà jọ èṣù gan, ká tó má sọ pé ẹ fi wà jọ Jésù. Ẹ̀yin wá wá sórí platform mi, ẹ wá sọ pé kémi dákẹ́. Ìyá tó ti ń wà tó jẹ́ pé in few years time wọ́n á máa sọ pé fẹ́ celebrate 60 in few years, in few years time. Ẹ wá sọ pé kó ẹ̀yin ọmọ kéékèèké ìṣíkìrín, ẹ̀yin ìṣíkìrín, ẹ̀yin ta ń wíjí yànmùyánmú, ẹ̀ ń sọ fẹ́mi pé kémi dákẹ́. Ẹ̀yin ọmọ láàrin nínú ẹ̀yin kòkòrò ìpọ̀, ó ní kòkòrò kan tá máa ń jẹ nílùú òkè tó máa ń pè ní pọ̀. Ẹ̀yin ìsọ́ tó ń rí nínú igi ìbẹ́pẹ ọ̀pẹ, ẹ̀ sọ fẹ́ pé kémi dákẹ́. Ìyá tó ń wo ìyá náà, in few years time a máa sọ pé 60, ẹni kémi dákẹ́. Ọmọ mi ni Chelsea fan, T-shirt ọmọ mi ni mo wọ̀ jàre. Ẹ wá ní kémi dákẹ́. A ní nǹkan tó ṣẹlẹ̀ ò dáa. Ẹni kẹ́ pẹnupọ̀ bó lè wí ẹni ibi tó ní nǹkan fi nǹkan sí ò dáa. All shades of wrong ni, kò sí béèyàn kankan ṣe fẹ́ dress ẹ̀. Tẹ́ ẹ bá ní ẹ̀mí Ọlọ́run nínú, tí ẹ̀mí Ọlọ́run alàyè bá ń gbé inú yín, ẹ̀mí gbabí má gbabẹ̀, gbabẹ̀ má gbabí, ẹ̀mí tó ń tọ́ni tó ń tọ́ni tó bá ń gbénu yín, ẹ mọ̀ pé ó wrong. Mi ì dẹ̀ dárúkọ, mi sọ̀rọ̀, ẹ wá attack mi. Ẹ mọ̀ pé mo ti ní thick skin. Kò sí nǹkan tẹ ibi téèyàn ti lè rí tá máa gbéra wa lọ sí kóòtù ọ̀dọ̀ adájọ́ ni pé ọmọ mi, mi ì dẹ́ ń gbọ́mọ lọ́mọ, mi ì ń ṣépè fọmọ lọ́mọ, mi ì gbọ́. Ọlọ́run ò ní jẹ́. Bí mo tún tún sọ, bí n bá ṣe rí fẹ́ kó rí fún ọmọ lọ́mọ ni kó ṣe rí fún àwọn ọmọ mi. Mo tún tún sọ, kó ṣe gbogbo ìyá ló lè sọ. So mi ìwá nílè ṣépè fọmọ lọ́mọ, torí mo believe pé tí n bá ṣẹ́ fọmọ lọ́mọ, orí àwọn ọmọ mi ló ń bọ̀. So bí n bá èrò tí n bá rò sí ọmọ ọlọ́mọ, ó máa ṣe sórí àwọn mi, torí gbogbo ìgbà máa ń jẹ́ kọ́wọ́ mi mọ́. Pa ẹsẹ̀ rẹ mọ́.
Nígbà tí wọ́n bá lọ sílé Olúwa, ọ̀pọ̀lọpọ̀ yín béèrè láì rí gbà nítorí pé ẹ ṣì béèrè. Ẹ kọlẹ̀kùn, kò ṣí, nítorí pé ẹ ti fi ẹ di ẹrù yín dáadáa, ẹ di òótọ́ mọ́ ẹrù yín, ẹ dẹ́lẹ̀ ẹrù yín dáadáa lẹ ṣe ń kọlẹ̀kùn, ẹ ṣe ń béèrè láì rí gbà. Ẹ̀yin wá sọ pé kí n dákẹ́. Mi ò fẹ́ mọ bẹ ṣe fẹ́ dress nǹkan tó wà lẹ̀. All shades of wrong go wrong. Ẹ wá ní kí n dákẹ́. Ta ni yín láti ní kí n dákẹ́? Ẹ máa ní òmòjọ ọ̀rọ̀ okó àtòbò nìkan ni kò máa sọ. Èmi jẹ́ tó ẹ pé ọpọlọ ẹ stick mo ẹ ẹ okó àtòbò nìkan. Tí ọpọlọ tèmi stick mo okó àtòbò nìkan, kò sí tó kàn mí. Ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, àmọ́ bó ṣe máa yanjú ẹ̀. Bọ́ ẹ má máa sọ fún mi pé kí n dákẹ́. Ẹ you better stick to your okó àtòbò. Ẹ má máa sọ bẹ́ẹ̀. Ó wà very very rude, ó wà degrading láti máa sọ bẹ́ẹ̀ fún mi. I'm not a child. Mo sọ fún in few years time I will be celebrating. Èmi náà máa pé 60. Kò bá ẹni tó bá ti over 50, mo ò tún lè ṣe 50 mọ́. In few years time I máa sọ 60. Stop telling me to keep quiet and stop saying, stopping me from talking about issues ló bá wà online. Kámbèlè tèmi ò dárúkọ. I made a general comment, general statement that I've always been making. Ẹ wá wá, ẹ ẹ̀yin náà lẹ wá dárúkọ ń bẹ̀, ẹ̀yin lẹ wá dárúkọ ń bẹ̀. Ẹ wá ní ẹ ìṣínú kan máa tó. Orí yín ti burú. Ẹ̀yin ìṣíkìrin, ẹ̀yin táwọn jí yànmùyánmú, ẹ̀yin pọ̀, ẹ̀yin esusun, ẹ̀yin ewu mẹ́ẹ̀. Ẹ sọ fún mi pé kí n dákẹ́ torí pé mo lójú mi ò lè fi ríran, mo létí mi ò lè fi gbọ́ràn. Anybody tó bá sọ otherwise lórí kínní, ó mì pé àní bẹ̀rù Ọlọ́run, àní bẹ̀rù Ọlọ́run. Mi ń ṣe ọ̀rẹ́ anybody. Òótọ́ ọ̀rọ̀, ọ̀tọ̀ ọ̀rọ̀ bá dé, kò ní kọ́ má sọ. Mi ní kẹ́ má drag mi o, mi dẹ̀ ní kẹ́ má bù mí. Ṣé mo kọ́ up till now mi tí dárúkọ, mi dẹ̀ tí sọ̀rọ̀. Alala alala, mo ti ní thick skin. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún mi tó lè dùn mí mọ́. Mo sọ fún yín pé tí Ọlọ́run ti mú mi borí ogun Séráfù, kò sí ogun kankan tó lè borí mi mọ́. Ọ̀tá ń ṣe lásán. Mo ò tiẹ̀ fẹ́ kọ̀ yẹn tó ló máa dárúkọ Séráfù. Kò sógun kankan tó lè borí mi mọ́. Ẹ̀yin sọ pé kí n dákẹ́, mi ì dárúkọ, ẹ̀yin ní kí n dákẹ́, ẹ̀yin ní kí n dákẹ́. Ẹ máa fọ̀rọ̀ ṣírò ara yín wò, kẹ́ ẹ dẹ̀ máa rántí ọjọ́ àti sùn. Ẹ máa rántí wípé ìjọ́ kan la máa jẹ oúnjẹ kan la máa jẹ tá ò ní lè jẹ míì mọ́, omi kan la máa mu tí a ò ní lè mu míì mọ́, oorun kan la máa sùn tí a ò ní lè sùn míì mọ́. Ẹ dẹ̀ máa rántí o, àdàbí tí kì bá ṣe tibi tire la wálé ayé. Kò sí abiamọ tó yọ ọmọ lóbo ẹ̀ tí ibi ò tí ì jáde tó máa kí lékewu ọmọ. Kò sí bó ṣe lè mọ ìrìnrìn tó bá tó sáà kan ní òde ayé, àwọn ọmọ ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa experience ibi dóòlè ni. Àti má wàá jẹ́ kí ibi yẹn kó borí wọn, àti jẹ́ kí wọ́n lè ṣẹ́gun ibi yẹn, ó wà lọ́wọ́ ìwọ bó ṣe ṣe sọ́mọ ọlọ́mọ. Àti má jẹ́ kí ibi kó borí àwọn ọmọ ẹ̀, torí wọ́n máa rí bí tibi tirẹ̀ la bá lé ayé, wọ́n máa ní challenges. Tibi tirẹ̀ la bá lé ayé. Tí ayé èèyàn bá lọ dééré tí ò rí bí, ó dangerous. Ọlọ́run jẹ́ kó pẹ́ láyé ni. But tí bí ibi yẹn bá dé, gẹ́gẹ́ bí bá ṣe bá ibi àtìrẹ wáyé, àti má wàá jẹ́ kí ibi yẹn kó borí àwọn ọmọ yẹn, ó depend lórí ìwà tó o bá wù sí àwọn ọmọ ọlọ́mọ. Ó depend lórí ìrìn. Kò sí bí ọmọ ẹ ṣe lè rí rosy rosy lénìí, ààbò tó àwọn ọmọ ẹ bá tiẹ̀ wà lábẹ́ ààbò tiẹ̀ sì ń bò wọ́n, ó sì wà bẹ̀ gẹ́gẹ́ bí ìyá láti fight ibi yẹn fún wọn. Bọ̀ àwọn ibi kan máa wà tó máa ṣẹlẹ̀ sọ́mọ tí ọmọ go ò ní lè sọ fún ẹ, tó jẹ́ pé ìwọ ló máa notice, tí wàá dẹ̀ lọ bá Ọlọ́run pé, "God, where have I got it wrong?" Mélòó nínú ẹ̀yin òbí lẹ lè fèsì Ọlọ́run lẹ́ni pé, "Olúwa, níbo ni mo ti ṣe àtìṣe?" Ọmọ ọlọ́mọ tó ń gbógun tì ń kọ́, ẹni ẹlẹ́ni tó ń sọ pé kó run down ńkọ́? Ìjẹ́ tí wọ́n bá ń sẹ̀mí ẹ̀ṣẹ̀, ìjọ ò lè dúró? Ìjọ ò lè dúró síwájú Olódùmarè kó sọ fún Ọlọ́run wípé, "Ọlọ́run, àdàbí tí n bá gbógun ti ọmọ ọlọ́mọ láyé, àdàbí tí n bá ro ibi sí ọmọ ọlọ́mọ, àdàbí tí n bá bá wọn ní ọwọ́ níbi tí wọ́n ti ń ṣe ṣètà ọmọ ọlọ́mọ"? Tó o bá ti lè sọ bẹ́ẹ̀, bẹ̀rẹ̀ sí ní lọ máa yẹṣẹ́ ọwọ́ ẹ̀ wò, nítorí pé àwọn ọmọ ẹ máa rí bí ibi bá wọn wáyé ni. But kí ibi yẹn kó má bàa borí wọn nígbà torí ìwọ náà rí bí ojú ẹ̀ rí bí ojú mi rí bí wọn, ayé wọn ò lè máa lọ smoothly kó má rí challenges. Ó máa rí, ṣùgbọ́n ọ̀nà tí má borí wọn ni wípé ṣé ìwọ náà ṣé o ò gbógun ti ọmọ ọlọ́mọ?
Ṣé o rìn déédéé pa? Ṣé o pa ẹsẹ̀ rẹ mọ́ kó o tó lọ bá Ọlọ́run? Ṣé o pa ẹsẹ̀ rẹ mọ́ kó o tó lọ bèrè lọ́wọ́ Ọlọ́run pé, Olódùmarè, fi iṣẹ́ ọwọ́ mi dá mi lẹ́jọ́? Ìjọ ò lè sọ. Jẹ́ kí Ọlọ́run, mò ń sọ báyìí, jẹ́ kí n jèrè iṣẹ́, jẹ́ kí àwọn ọmọ mi kó jèrè iṣẹ́ ọwọ́ mi sí ọmọ ọlọ́mọ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Jẹ́ kí gbogbo àwọn ọmọ tó ti inú mi jáde, tí mo fi inú mi gbé, tí mo fún ní ọyàn mi, jẹ́ kó jèrè iṣẹ́ mi, iṣẹ́ tí mo ṣe sí ọmọ ọlọ́mọ, ìwà tí mo wù sí ọmọ ọlọ́mọ, jẹ́ kí àwọn ọmọ mi kó jẹ́. Ìjẹ́ o lè sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìyá? Tó o bá lè sọ, lọ tú èrò ara ẹ pa, lọ sún oorun kó lọ tú èrò ara ẹ pa. Tó bá ń ṣe àtakò ọmọ ọlọ́mọ, nígbà tí oore àwọn ọmọ ẹ bá dé, àwọn wọn á rí alátakò tó máa dúró tì wọ́n. Tó o bá gbógun ti ọmọ ọlọ́mọ, nígbà tí oore àwọn ọmọ tiẹ̀ bá dé, wọ́n máa rí ogun. Kókó là ń rọ́fà adi tí o. Àwọn tí Nóà pè, àwọn tí Nóà pè sínú ọkọ̀, àwọn míì ṣagídí, wọ́n ní irọ́ ni bọ̀. Nígbà tí ìkún omi dé, wọ́n bá omi lọ. Ọ̀pọ̀lọpọ̀ yìí lè máa wò mí báyìí kẹ́ni à, wèrè wo ló ń sọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ ọkọ̀ àtòbò wo ṣòro bí àwọn ń wàásù wo lókọ̀ àtòbò? Ọlọ́run ò ní jẹ́ kó gbọ́ bọ̀tọ́ lòun bá nífẹ̀ẹ́ tí ò fẹ́ kó parun tọmọtọmọ. Nǹkan tí mò ń sọ fún ẹ lẹ́nìí, wàá lọ yíwà padà láti jẹ́ kí àwọn ọmọ ẹ, nígbà tí ogun bá dé, nígbà tí ibi tó bá wọn lé ayé wá wọn wá sílé ayé tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, kó o lè dúró láti lè gbé Ọlọ́run lẹ́jọ́, kó o lè dúró láti lè challenge Ọlọ́run pé, Ọlọ́run, mo challenge ẹ, má jẹ́ kí ibi kó ré kọjá àwọn ọmọ mi tí ń bá ṣebi sí ọmọ ọlọ́mọ. Ó láti lè challenge Ọlọ́run. Ibi yìí o tí àwọn ọmọ mi rí, má jẹ́ kó ré kọjá àwọn ọmọ mi tí ó bá jẹ́ wípé mo ṣebi sí àwọn ọmọ ọlọ́mọ. Tó o bá ti lè sọ bẹ́ẹ̀, kó mọ̀ pé wọ́n ló ba yé àwọn ọmọ ẹ jẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sọ̀rọ̀, ẹ̀yin ìṣàwùrù, ẹ̀yin ìṣíkìrin, ẹ̀yin tá ń wí jíyànmùyánmú, ọ̀rọ̀ yín ò mú mi, mi ò ṣẹgbẹ́ yín. Ẹ gbàgbé ń pa pé mò ń dá irun, ẹ gbàgbé ń pa pé mo sì nírun tó kún báyìí, pé Ọlọ́run ò tí ì gbarun lọ́wọ́ mi. Ẹ gbàgbé ń pa bọ̀tẹ́ bá wò mí dáadáa, ẹ mọ̀ pé mi ò kí ń ṣe baby, mi ò ń ṣe ọmọ ọ̀tọ̀. Ẹ dẹ̀ lọ wò ó ní tí mo sọ lórí ìkànnì yìí tí ò padà wá sí ìmúṣẹ, ìtẹ́ ẹ gbógun tì mí lé lórí lórí ìkànnì yìí, tẹ́ ẹ padà wá rí ìdí òótọ́, ṣùgbọ́n torí bẹ́ẹ̀ mi ṣe máa ń come to you, ó máa ń wá sí ìmúṣẹ, ó máa ń jẹ́ kẹ́ attack mi. Ẹ dẹ̀ mọ òótọ́, ṣùgbọ́n òtítọ́ ló máa lékè irọ́. Ẹ lọ yíwà padà nínú iṣẹ́ ibi, ẹ lọ jáwọ́ kí àtúbọ̀tán àwọn ọmọ yín lè dáa. Ẹ ronú, ẹ jẹ́ kí àwọn ọmọ yín lè rí àánú gbà. Èyí tí ìyá tèmi ṣe, èmi ń jẹ́ o, mo dẹ̀ ń ṣiṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ mi. Iṣẹ́ wo ló ṣe lẹ̀ fún àwọn ọmọ ẹ? Ṣé iṣẹ́ ìburúkú ni nígbà tí ibi yẹn bá dé tó bá wọn wáyé tí wọn ò fi ní rí àánú gbà, àbí iṣẹ́ dáadáa ni? Ìjọ tilẹ̀ lè sọ wípé, Ọlọ́run, jẹ́ kí n jèrè iṣẹ́ ọwọ́ mi lórí àwọn ọmọ mi, jẹ́ káwọn ọmọ mi kó jèrè iṣẹ́ ọwọ́ mi? Ìjọ ò lè sọ bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni láyé tó o bá dúró láti bà ògo ọmọlàkejì jẹ́, àwọn tó máa bà ògo tiẹ̀ náà jẹ́, wọ́n dúró díẹ̀ láti bàjẹ́. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ èṣù tẹpẹrẹ ayé lójíṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí inú ń pè, tí ẹnu ń pè, tí kò ẹ̀mí Ọlọ́run ò gbé nínú yín, tí ẹ ò mọ̀ pé àwọn Jésù ò wá fún àwọn tí ó ti yó, kò wá fún àwọn tó gbàgbọ́, àwọn ẹlẹ́ṣẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ní opportunity láti jèrè ọkàn, gbogbo ẹ̀yin tẹ́ ní opportunity láti wàásù yìn rere, ṣùgbọ́n tí ẹnu àti ìfúnpè yìí, tí nǹkan tí ayé máa sọ nítorí pé ẹ̀ ń sin ènìyàn, ẹ̀ sin Ọlọ́run, ẹ ti wà nínú ara tẹ́ ẹ̀ ṣe, ẹ bẹ̀rù yín níbodè, ẹ lọ yíwà padà. Bẹ́ẹ̀ bá yíwà padà, iṣẹ́ yín máa padà jóná ni. Ó dàbọ̀.